Torí wípé kò sí gbogbo nǹkan tó lè ní láyè, àníkùn àwọn nǹkan ni. Tó o bá lọ lówó, ṣó lówó tábíọ́lá? Tó o bá lọ onímọ̀, ṣó nímọ̀ tó bàbá wa Aláàjì Àgbà àbí bàbá Lágége? Tó o bá lọ ọmọ olè jà, ṣó jalè tó ní? Tó o bá lọ rẹwà, ṣó rẹwà tànàbí Yusufu? Tó o bá lọ níyàwó ní bàbá, ṣé tiẹ̀ tó tànàbí Ádámà? Tó o bá lọ ní bàbá ò níyà, ṣé tiẹ̀ tó ti Àwáwò? Ẹ́ kò sí tuntun kan lórí ilẹ̀ ayé ń bí. Bọ̀m̀bẹ́lómi bá ti lówó kékeré kan báyìí, yóò wá sọ rẹ̀ di bàbá. Tó o bá fún yàn fìlà, ṣé wọ́n ló fi lórí tí ò dé sí? Ò fún yàn ní fìlà wa ń ṣakọ, ṣé wọ́n ló lórí tí ò dé sí? Ò fún yàn láṣọ, wá ń sọ fáwọn èèyàn pé dákọ̀, à èmi mo fún láṣọ tó wọ̀ ẹ́ bóyá fíìtì ẹ̀, ṣé wọ́n ló ní bọ́dì tí ó wọ̀ sí? Gbogbo ohun tó lè ní pátá láyé, ìyá níkùn àwọn kan ni. Bẹ́lómi bá jẹ́ celebrity kékeré kan ká ibi akọ rẹ̀ wà pọ̀. Tó bá lọ jẹ́ celebrity, ṣo popular tó Michael Jackson? Kí ni wàhálà rẹ̀ nílé ayé? Lọ́ọ́ ṣe pẹ̀lẹ́. Tẹ́lómi bá jẹ́jà ní chẹ́ńjì kékeré kan lọ́wọ́ báyìí, akọ rẹ̀ ó wà pọ̀, yóò wá máa mú ga, yóò wá máa ṣe kàńtọ́ga, yóò máa ṣe bíi pé kò sí mi, kò sí irú mi, kò sí irú mi. Tó bá lọ jájẹ gan, ayé rẹ̀ kọ́ ni ó kọ́kọ́ fò, òun sì kọ́ ní ń fò lọ́wọ́lọ́wọ́, òun sì kọ́ ní ó fò gbẹ̀yìn.